Tó bá wolúgbọ̀n kó jíire, bó bá wà rẹ̀sà kó jíire, bọ́mọ kò kú mọ́ bá ti jíire àbùṣebùṣe o. Bó bá wolúgbọ̀n kó jíire, bó bá wà rẹ̀sà kó jíire, bọ́mọ kò kú mọ́ bá ti jíire àbùṣebùṣe. Èní lọ́jọ́ ìbí ẹ̀ Gaji. Happy birthday to you, Gaji. Èní lọ́jọ́ tàbí ẹ sáyé, Gajiman Promotion. Èní lọ́jọ́ bí ẹ ọmọ kò kú mọ́. Mo ṣe ní bó bá wolúgbọ̀n kó jíire, bó bá wà rẹ̀sà kó jíire, bọ́mọ kò kú mọ́ bá ti jíire àbùṣebùṣe o. Bó bá wolúgbọ̀n kó jíire, bó bá wà rẹ̀sà kó jíire, bọ́mọ kò kú mọ́ bá ti jíire àbùṣebùṣe o. Àní èní lọ́jọ́ bí ẹ Gaji. Every 23 November ò làbí ẹ sáyé. Ò ní fọdún èyí ṣàṣemọ̀ nílé ayé. Gaji, ẹ̀yin láwo wá sí mi Àyìndé o. Bàbá Sẹ́kìnà Àyìndé o. Ọmọgbọ́lá o Àyìndé o. Ayé bá mi kí Gaji o. Happy birthday, Bàbá Gaji. Happy birthday, happy birthday to you. Happy birthday. Ẹ̀mí yín á ṣe púpọ̀ o. Happy birthday, happy birthday, Baba Gaji. Long life and prosperity. I wish you more in success, money, more money in your account. Àmàrí yín bá sá nǹkan kan ò ní ṣe yín. Happy birthday, happy birthday. I love you so much. Happy birthday to all my fans in London. Thanks for supporting Baba Gaji always. And Angel Promotion, I love them both. Thank you.